Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ sáré wá mú point méjì léni kọ́lọ̀ má pa ọmọ wa léwe. Mo rí fídíò kan, ó dẹ̀ àánú abiyamọ ṣe mí. Bí mo ṣe rí fídíò yẹn, mo wò pé ah, ayé wà nínú òkùnkùn. Ọlọ́run ọba nìkan, Elédùà ọba tó láyé, òun ló lè bá wa tàn mọ́lẹ̀ sí ìrìn àjò ọmọ ẹ̀dá o, torí pé ọ̀pọ̀lọpọ̀ ti kọlu nǹkan tí ó yẹ kán kọlù, ọ̀pọ̀lọpọ̀ ti kúkú tí ó yẹ kán kú. Ẹlẹ́dàá wa, gbogbo tó bá gbọ́ fídíò yìí, ẹlẹ́dàá wa ò ní jẹ́ ká kúkú ìyà. DJ Chicken, sound ẹni mo fẹ́ play. Ẹ jẹ́ kí a kọ́kọ́ gbọ́ nǹkan tó sọ.
Tó ti bá sùn, tí mo ti bá sùn, tó ti kó lọ́dọ̀ mi, tí kò lọ́dọ̀ ìtọ́ múnú mi dùn ní, tí múnú mi dùn ní, kò fẹ́ múnú mi dùn. Ẹni ọkùnrin kọ́kùnrin tó bá ti gbowó, ẹni ọkùnrin kọ́kùnrin tó bá ti gbowó wọn kókó kókó.
Ṣe rí nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe? Ṣe rí, ó ní gbogbo obìnrin tóun bá ti bá sùn, gbogbo ọkùnrin tó bá ti padà tún bá wọn sùn, wọ́n máa kú ni. Alákọ̀ọ́kọ́, àá kí ní ìjọ content lójú àwọn èèyàn kó ń ṣe content o. Nǹkan tó ṣe yẹn ò ṣe content o. Ó wọ aṣọ bó ṣe yẹ kó wọ̀, mí ìfẹ́ pé bó ṣe ń pè é, ẹ jẹ́ kí n sọ pé ó wọ aṣọ bó ṣe yẹ kó wọ̀, ó dẹ̀ gbé àbánimúdá dání. Àṣẹ yẹn, ẹni tí ò bá rìn nínú ayé wọn ò lè ṣe fún àṣẹ tó confirm. Kí ló wá dé táwa ọkùnrin fẹ́ máa pa ọkùnrin tó bá tiẹ̀ lóbìnrin tó ṣe ẹ̀ tí ò padà wá mọ́, ó ti lọ́n tiẹ̀ nìyẹn, jẹ́ kó máa lọ ní ayọ̀ àtàláfíà. Mo fẹ́ ṣe program yìí láti save life. Ṣẹ́ni tí èèyàn bá discover pé èèyàn bá obìnrin kan sùn, àbí ẹ fẹ́ bá obìnrin kan lájọṣepọ̀, bí ẹ ṣẹ̀ṣẹ̀ pàdé, ó dẹ̀ lè gbọ́ yín yé dáadáa. Ṣe rí ẹ̀rọ sí nǹkan tí ọmọkùnrin ṣe yìí, òun ni mo fẹ́ sọ o, kí àwa ọkùnrin àtọ̀pọ̀lọpọ̀ obìnrin kọ́kọ́ má bàa máa kú mọ́ yín lórí, kó má bàa di pé bóyá àwa ọkùnrin náà, kó má bàa di pé ẹ ṣe ẹ̀yọ̀kan tán báyìí, ẹ sùn lọ ni. Ẹ mọ̀ túmọ̀ sísùn lọ tí mo sọ. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Bí mo ṣe rí fídíò yìí, ara mi ò gbà. Mi ò kọ́kọ́ fẹ́ ṣe fídíò lé lórí, bọ̀bọ̀ wò pé ah, a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Kì í ṣe gbogbo èèyàn ló máa rí fídíò bọ̀bọ̀ yìí, àmọ́ kí ní í ṣẹlẹ̀ nínú ayé through sex. Ẹlòmíì ti di olòṣì through sex lénìí, ẹlòmíì ti di òkú ayé through sex lénìí, ẹlòmíì ti di ẹni ẹ̀yìn through sex lénìí. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan dẹ̀ ń ṣoríire through sex lénìí. Oríṣiríṣi lèèyàn ń bá pàdé. Àmọ́ ṣe rí pé kì í ṣẹ̀bi àwọn obìnrin kan, torí pé ẹni tí wọ́n bá yàn rẹ̀ lásìkò ìgbà tí wọ́n bá wà léwe, wọn ò ní mọrú nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, wọn ò dẹ̀ ní mọrú nǹkan tó lè ṣe. Ọmọ mi dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ti róhun náà gan láti kékeré. So oríṣiríṣi ló ń wà, kọ́lọ̀ máa ṣàánú wa ni. Ó ní mo ṣe máa ń sọ ńgbà míì pé kálukú máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ibi tó ní kálukú máa torí ẹ̀ bọ̀, nítorí pé iyì wà lára obìnrin, bẹ́ẹ̀ dẹ̀ ni ìdàkejì wà lára wọn. Ó depend bórí kálukú bá ṣe ṣe ewé ẹ̀ sí. So fún di eléyìí, ẹ jẹ́ kí n go straight to point. Tí ẹ bá fẹ́ bóbìnrin lájọṣepọ̀, tára bá ń fún yín pé nǹkan wà lára ẹ̀ tó lè ṣe yín ní ṣùtá, ẹni kó wẹ̀, ẹ wá ní kó wọ ẹ ra pint tó bá yẹ pé ẹ tẹ́ fẹ́ fẹ́ sílé ni o, torí mi ní fi program yìí support àgbèrè, mi ní fi program yìí support àgbèrè. Tó bá yẹ pé bí ẹ fẹ́ fẹ́ obìnrin yẹn sílé, ẹ dẹ̀ ń wò pé àwọn kankan wà lára ẹ̀ tó yẹ kẹ́ ẹ tọ́jú, ẹ dẹ̀ màá dẹ̀ tún sọ ọ̀rọ̀ yìí náà fún gbogbo àwa tí a bá fẹ́ gbé ìyàwó sílé, tí ò bá kí ń ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ já lábàálé, kò sí èèwọ̀ ńbẹ̀ téèyàn bá tọ́jú ìyàwó tó fẹ́ gbé sílé pé ìwọ náà gbà lo nǹkan báyìí. Owó tẹ́ fi pa màálù 8, tẹ́ fi ń pa màálù 10, nǹkan tó necessary ní kẹ́ lọ fowó yẹn ṣe, kí ìgbéyàwó yín lè pẹ́ títí títí, kẹ́ má bàa kàn dààmú nínú relationship yẹn títí títí títí. Màá tún sọ̀rọ̀ ní next program lórí àwọn gift tẹ́ bá gbà lọ́jọ́ ìgbéyàwó, nǹkan tó yẹ kẹ́ máa ṣe sí kẹ́ tó kó sílé, kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní lò. So màá sọ̀rọ̀ lórí ẹ̀ next program yẹn, torí program yẹn máa gùn jù. Àwọn kan dẹ̀ lè máa complain pé go straight to the point now, a fẹ́ gbọ́ now. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wà, mi ì dẹ̀ pé wọ́n wá fagídí wo fídíò. Jẹ́jẹ́ mi ni mo ṣe nǹkan mi o. So ẹ make sure pé gbogbo àwọn pátá pint tó bá ń wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá fẹ́ fẹ́, ẹ dẹ̀ fẹ́ bá lájọṣepọ̀, ẹ dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ fẹ́ ni, láti má bàa jìn sọ́fìn irú situation báyìí, gbogbo pátá tó bá ń wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ rà míì fún, ẹ jẹ́ kó jó yẹn dànù, kó má wọ̀ mọ́. Ẹ̀rọ sí èpè tí ọmọ yẹn ṣẹ́, torí ẹlòmíì kò ní ṣẹ́ lórí social media báyìí, tẹlòmíì worst eléyìí lọ ní corner. Bẹ́ẹ̀ ni tẹlòmíì, torí pé ǹjẹ́ ẹ má gbàgbé pé wọ́n sọ pé aṣọ tí ọ̀gá bá ti wọ̀, kò sí baba ńlá ẹni tó lè wọ̀ ọ́ mọ́, àwọ̀gbé.
Lọ̀gá ń wọṣọ tiẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo àwọn tó bá fẹ́ ọba rí, tó bá fẹ́ alágbára rí, wọ́n ṣòro kọlù, wọ́n ṣòro fẹ́ o. Fún ẹni tó bá sọ pé ẹ that is olden days, not olden days o, not olden days. Kò sí nǹkan tó ń jẹ́ olden days o. Nǹkan àdáyébá bàbá ńlá bàbá wa sì wà, ó kọ̀ lójú àwọn tó mójútu ẹ̀ ni o. Àní kó sọ́wọ́ alágbèdá, àní kó sọ́wọ́ ayé o, àní kó sọ́wọ́ ó ṣubú kò lè dìde mọ́ o. Ó lọ fà o. Tí n bá ń sọ̀rọ̀, ó lọ fà. Ẹ lè máa wò mí lóòótọ́, ọmọdé bíi titi ẹlòmíì ni mí, young boy ni mí, ọmọ gbòòrò ni mí, but nǹkan tí mo mọ̀ nínú tradition níwọ̀nba náà, ẹ wo òye tó lọ fà ni o. Mi wà ní blame ọmọ tó ṣe irú nǹkan báyìí. Àwọn tó jẹ́ bàbá wo ẹ̀ ni mo blame. Àwọn náà ṣàlàyé fún tán. Téèyàn bá fún máa gbé agbára lọ́mọdé lọ́wọ́, kì í sọ̀rọ̀ tán fún. Ẹlòmíì máa lóun fẹ́ ra iṣẹ́ àánú, máa gbé iṣẹ́ àánú ẹ̀yọ́nú ajé, máa gbé fún mi. Wà ní sọ pé ó máa ṣiṣẹ́ yẹn débi tó yẹ kó dé. Màá kàn sọ fún pé àánú àwa yín rí, mo ti gbé fún mi ní gbé débẹ̀ tán. Ṣáà lọ lò ó, ṣèbí káyé iṣẹ́ àti dáa ni. Ò nídìí kàrámọ̀, ò nídìí kí n ṣe máa sọ fún ẹ pé báyìí báyìí ni, torí mo ti rí owó tó sọ yẹn, mo ti rí pé category iṣẹ́ yẹn ló yẹ kí n ṣe fún bọ̀ mí ní lanu sọ fún tán. Àìmọye ẹlòmíì tí màá fẹ́ sí gbẹ́rẹ́ ayẹta fún tó máa jábúrò mi ń bì, tí màmá sọ fún pé ẹ mo fẹ́ ṣiṣẹ́ ọ̀wọ̀ sí ẹ lára, ẹ mo fẹ́ ṣiṣẹ́ kó máa rí client sí ẹ lára, màá fi parọ́ fún bẹ́ẹ̀, torí pé tó bá mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn wà lára òun, ó ṣeé ṣe kó máa tì í gànràngànràn. Ẹ̀rọ ẹ̀jẹ̀ ọmọdé dẹ̀ tẹ́jẹ̀ ọmọdé bá rọ̀nù lára ẹ̀, ẹ lè mọ̀ wọ́n máa fa trouble pé kò sí nǹkan tó máa ṣe òun. Oògùn òdẹ̀ gbà bẹ́ẹ̀. Oògùn kì í fẹ́ àfojúdi. Òun ló fi máa ń dàbí pé tó ẹlòmíì bá ṣàfojúdi, tó oògùn bá yí, tó bá yí sẹ́yìn lára ẹ̀, nǹkan á mọ̀ bá. Oògùn fẹ́ràn àfojúdi, ó fẹ́ràn mọ́ lọ tiẹ̀ jẹ́jẹ́, mọ́ dá wàhálà tó lè gbé sí, mo ṣáà mọ́ lọ tiẹ̀. Ìṣọ́ Ọlọ́run, ìṣọ́ ènìyàn, ìṣọ́ Èdùmàrè, Ọlọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa. So ìyẹn nìyẹn. Ẹ gbogbo pátá tó bá ń wọ̀ pátápátá, ẹni kò jo. Some of ọkùnrin ò mọ kinní yìí. Even tẹ bá fẹ́ gbéyàwó sílé, pant tíyàwó yín kó wá láti ilé bàbá ẹ̀, ẹ má jẹ́ kó lo single one mọ́. Ẹ get another new one. Kẹ mú lọ sọ́jà kó ra new different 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 fine one, kó bẹ̀rẹ̀ sí ní lò. Ibi tẹ́lómi ti rá kọlù nìyẹn tí ó mọ̀, torí pé ǹjẹ́ mo yẹ ẹni tó ti bọ́ pátá yẹn ní díẹ̀ kó tó wá kan ẹ̀yin. I don't say this to disgrace woman. Ẹ̀yin obìnrin, ẹ má bínú, bọ̀ ẹ kí n sọ nǹkan tó lè save life àwa ọkùnrin. Ẹ jọ̀ọ́, ẹ mo yẹ àwọn tó ti bọ́ pátá yẹn díẹ̀ ni. Ẹ mọ̀ ìdí tó ti fi bọ́ pátá yẹn ní díẹ̀ ni. Ṣé ẹ mọ̀ nǹkan tó ti ṣe pẹ̀lú àwọn pátá yẹn ni? Ẹlòmíì akọ married like goat. Gbogbo aṣọ tíyàwó ẹ̀ kó wá láti ilé wọn, gbogbo pátá náà látún máa wọ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. I did the same thing. Yes, I'm a man. Torí pé kí ni mo ti mọ̀ nípa ẹ̀? Tí bá gbóbìnrin sílé báyìí, mo ti change gbogbo wí ẹsẹ̀. Ah, ọmọ àwọn òkè dáàdi lágbájá, kí ló dé? Mọ́ wọ̀rí ní tiẹ̀. Ọgbọ́n ló débẹ̀, ìmọ̀ ló débẹ̀, nítorí bá fún ni o. So ẹlẹ́ẹ̀kejì, point mi kejì tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, gbogbo ẹni tó bá wá sọ́dọ̀ mi tí n bá gbá ní blocking, bóyá wá stress mi, ó fẹ́ máa dà mí láàmú, wá gbá ní blocking, ó wá mọ bàbá mi Olóyè Sunday Igboho, ẹ jákòó, ẹ jẹ́ ká fi Olóyè Sunday Igboho lọ́rùn lẹ̀. Ẹ yé report mi fún wọn mọ́. Ẹ Mr. Lágbájá block mi, Mr. Lágbájá mo pè wọ́n, wọ́n gbé. Ẹ fi Olóyè Sunday Igboho lọ́rùn lẹ̀, ẹ jọ̀ọ́. Èmi náà mi ò ṣe nǹkan tí máa tán lè máa fi gbọ́ query all the time. Ẹ tí bá ti mọ̀ pàgbára mi ò gbé, wàhálà ẹ fẹ́ pọ̀ jù, mi ní allow kó patronize mi, máa sá fún nǹkan tó fà á nìyẹn. Ẹ má yẹ ká máa gbé ẹ̀mí máa gbóná. Ó ti dèèyàn bíi mẹ́rin sí márùn-ún tó ti ṣerú nǹkan báyìí. Ẹ wá bá mi nígbà téèyàn click nọ́mbà mi lórí page mi, tó tún béèrè pé, "Is it Brother Saheed Ire?" Ẹ mo tún ní yes. Ó tún béèrè another question. Kí ló fẹ́ sọ? Mo dà yé mi láàmú náà. Èmi náà, ẹ iṣẹ́ àyà, àwọn iṣẹ́ tẹ́rí tán kó síbà, iṣẹ́ àyà ni. Àwọn ọmọ mi wà tó yẹ pé ọmọ universities ni wọ́n, àwọn ọmọ young boys ni wọ́n, káwá help mi láti ṣiṣẹ́. Ọmọ mi àti rẹ̀, iṣẹ́ àyà níṣẹ́ yìí. Ẹ pity bí mo ṣe ń ṣe, kéèyàn tó ṣe kó tó pọ̀ bí eléyìí, mo dẹ̀ gbọ́dọ̀ fọwọ́ sí torí àṣẹ. Ẹ mi tó wá nídìí kéèyàn wá tó máa dà mí láàmú mọ́. Nígbà tí mo sọ pé òkè kí ni mo ti ṣe sílẹ̀ kó lè rọrùn fún everybody, kò mi tún ní nídìí kéèyàn máa frustrate life mi mọ́. Òun ló fà á tí mo fi máa ń block ẹlòmíì pé ọ̀gbà máa lọ jàre, máa lọ, máa mi ní gbowó lọ́wọ́ ẹ̀, mi ní jẹ́ kó, mi ní rojọ́, mi ní bá rojọ́ bí tí máa fi block ẹ̀ dànù. Ẹlòmíì àwọn lọ bá lóye ẹ̀hàn lóye Mr. Ẹlòmíì àti ẹ̀wọ̀n lọ sunkún bá wọn, ẹ̀ Mr. Saheed block mi, tó yẹ kán block mi, èèyàn má jà náà dàda wa. Ẹ jẹ́ ká fi Olóyè Sunday Igboho lọ́rùn sílẹ̀. Olóyè Sunday Igboho kọ́nà ní kí n máa ta ọṣẹ, àwọn kọ́nà ní kí n máa ṣe. Bàbá mi ni wọ́n lóòótọ́, àmọ́ àwọn nǹkan tí mo mọ̀ pé mo lè ṣe tí mi fi ní máa dójú tì wọ́n ni mò ń ṣe. Iṣẹ́ tí n bá dẹ̀ lè gbà tó jẹ́ pé bí ó lè bà mí lórúkọ jẹ́, mi kì í fẹ́ gbà á. Iṣẹ́ tí category iṣẹ́ ẹlòmíín wà tó jẹ́ pé price tí n bá sọ fún ó lè má lágbára ẹ̀. Tí ẹni yẹn bá fẹ́ máa disturb ayé mi, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, máa block ẹ̀ náà ni. So kẹ́ni kankan máa lọ máa jẹ́ ká máa disturb ẹni ẹlẹ́ni pé ẹ̀ lágbájá block mi, lágbájá block mi. Mo lè block anybody tó bá wù mí, but gbogbo ẹni tí mo block láyé mi, gbowó lọ́wọ́ ẹ̀, mi ní gbowó lọ́wọ́ ẹ̀, mi ní gbà, mi ní jẹ́ kí nǹkan dèmi àti ẹ̀kọ́. Téèyàn bá ti fẹ́ máa dà mí láàmú, mi ní jẹ́ kó, mi ní bá dá nǹkan pọ̀. Mo ti mọ̀ pé ní trouble maker, ẹni kò bá disturb mi ni, kò ní nǹkan tó fẹ́ ṣe. So ẹ má yẹ ká máa dà. Ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ wá sí WhatsApp mi, ẹ drop voice note, ẹ go straight to the point. Èmi ọmọ yín máa dá yín lóhùn. But kéèyàn kan máa dà mí láàmú, bá fi foolish question béèrè stupid question, mi ní down, and the end of it, máa block ẹ ní.
So ẹ jẹ́ ẹ má jẹ́ ká dẹni ẹlẹ́ni láàmú. Ọlọ́run ò ní da ogun wa láàmú. Olóyè àṣẹ máa pè mí, ẹ bá mi dá lágbájá lóúnjọ torí Ọlọ́run, bá mi unfollow bá mi. Ẹni yóò ráyè, kò ready àti ṣiṣẹ́, ó kò wá disturb mi ni. So bóyá jẹ́ nìyẹn, ẹ má jà dààmú ẹni ẹlẹ́ni mọ́, àní dààmú o, kò jù bẹ́ẹ̀ lọ.